Tó ẹ̀yin olólùfẹ́ wa, kàyéfì ńlá kan máa ṣẹlẹ̀ lénìí ní ìlú Ìwó. Ṣàdédé wà la wà lọ́fíìsì wa o, ni wọ́n bá ránṣẹ́ pè wá wípé títí alábala méjì tí wọ́n ń ṣe é lọ yìí o, wọ́n fẹ́ẹ́ gba ibi táwọn sin bàbá àwọn àtìyá àwọn kan sí. Làwọn bá ní káwọn ó wú kúrò ńbẹ̀, káwọn ò gbé lọ bo igbó tẹ́. Ní tó wá jẹ́ kàyéfì ibẹ̀ náà ni pé ẹ rí bàbá tẹ́ ń wo òkú rẹ̀ lẹ́yìn wa yìí, over 24 years tí bàbá yẹn ti kú nìyẹn. Wọ́n dẹ̀ tún bá òkú yẹn bí wọ́n ṣe sin. Even aṣọ bàbá yẹn ò dọ̀tí, aṣọ tí wọ́n fi sin bàbá yẹn ò dọ̀tí. Èyí tẹ́ ń wò nù páálí tó sì kejì ni ìyá tó bí bàbá yẹn tí wọ́n jọ sí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan náà. Òun ti ń lọ bí over 30 nǹkan kan years, ṣùgbọ́n eegun lásán iná ni kó jáde ńbẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ó jẹ́ ọmọ bàbá yìí.
Aṣọ tí wọ́n fẹ́ kí wọ́n sí pé a máa bá eegun, pé a máa bá wọn pẹ̀lú eegun. Aṣọ yìí ni mo rà pé ká dì wọ́n sí bá a ṣe di tìyá àgbà yìí. Ká di àwọn náà báyìí. So la fi bá wọn báyìí.
This is This is one down.
This is the first close mo kọ́. Àwọn ní dàdá ni wàá masáàsì. Ọ̀nà gbàǹsàlà ni wọ́n tí wọ́n bá ti tó.
Wọ́n pè ní ọ̀nà gbansala tí òun bá ti tó ní mọ́sálásí wa, wọ́n ní ó ti nà gbansala o. Ìtumọ̀ rẹ̀ ní pé aago ti dórí rẹ̀, já kírun, já wá kírun, já wá kírun.
Ẹ̀ ń tá àwọn ńlẹ̀ yìí.
Ẹ̀dá àwọn ńlẹ̀ yìí, bàbá wa nìyẹn, àwọn ni wọ́n máa
Àwọn ni wọ́n máa ń pè wọ́n
Àwọn ni wọ́n máa pè ní ọ̀nà gbansala.
Ta ni ẹ tó jẹ́
Àti fẹ́ gbé wọn o. Àwọn ọmọ ẹ̀ náà.
Ọmọ wọn ni. Báwo ni ẹ ṣe jẹ́ sẹ́yìn?
Àti fẹ́ gbé wọn lọ. Bàbá wa nù.
Ẹ dákun, ẹ ní sùúrù fún wa, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ sún sẹ́yìn náà. Ọmọ rẹ̀ lèmi. Bàbá, bó lẹ ṣe jẹ́ sí wọn? Ọmọ rẹ̀ lèmi. Ó ti tó ọdún mélòó tẹ̀sí sí wọn? Ó ti tó 25 years. Ìyá tó wà ní èrò yín tẹ́ fi fẹ́ wú wọn.
Nǹkan tá a fẹ́ fi wọn ṣe ń dàgbà ní ẹ̀sìn. Wọ́n máa ṣe bàbá mi lórí mọ́tò. Wọ́n bá mi lọ, wọ́n bá jáde bẹ́ẹ̀ tá a gbé wọn báyìí. Apá wọn bẹ́ẹ̀ sì wà bẹ́ẹ̀ ni.
Bí ẹ ṣe sin wọn láti 25 ẹ ń tẹ́ lọ ẹni pálí nǹkan ta làwọn.
Ìyá àgbà wa nìyẹn. Ìyá àgbà wa nìyẹn. Àti àwọn nìkan ní 35 years.
Ní 35 years láti sàwọn.
Àwọn ti jẹ́.
Wọ́n ti jẹrà.
Báwọn ti nà bàbá mi.
Ẹ tó bá fẹ́ kámẹ́rà kọ́ sí i, ó tó bí. Ẹ fi láti kámẹ́rà.
Wọn àti tó èyí
Wà bẹ́ẹ̀ tàbá àná bí ìyá tèmi.
Àwọn ẹbí yà ń sọ.
Àwọn ọmọ ọmọ náà.
Ọwọ́ tèmi ni wọ́n kú sí. Kí àwọn bàbá mi tí wọ́n bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó gbọ́, ọwọ́ mi ni wọ́n kú sí. So 25 years ní tá a sin wọ́n. Nígbà tá a rí pé títí jẹ̀bi tá a sin wọ́n sí, aṣọ ilé ìlara wípé ká kó eegun wọn sí. Gẹ́gẹ́ bá a ṣe ṣe tìyá àgbà yìí pé wọ́n ti máa di wólowòlo. Wọ́n gbà tí àwọn tí wọ́n ń gbẹ tó máa pé wọ́n ju dídà lẹ̀ ni lọ́ba kírètì àgbà náà lábá délé lábá rí pé bá a ṣe sin wọ́n nù. Òun la fi wá gbé wọn báyìí tá a fi tẹ̀ wọ́n lẹ̀, àfi wá lo aṣọ ilé yìí, ilé ìlà ọkọ látẹ̀lé tó
Kí ni èrò yín, kí ni èrò kó lè ṣẹlẹ̀ tó fi bẹ́ẹ̀?
Níta rí ni pé ẹlẹ́sìn Ọlọ́run ni bàbá mi nígbà tó wà láyé. Kódà gbogbo àdúgbò yìí mọ̀ tí àyílà bá ti tó, wọ́n máa sọ fún pé ó ti nà gbáǹsálà o, ẹja lọ ìrun tó túmọ̀ sí pé ìrun ti dé o.
Ní ọdún tó ń dákẹ́ gan, orí ìrun náà dákẹ́ sí.
Nígbà tí wọ́n máa kú gan, rùkú ni wọ́n kú sí.
Wọ́n fẹ́ kí wọn ní wọ́n kú.
Wọ́n ń kírun lọ́wọ́ náà dákẹ́. Wọ́n ń kírun aago 2 lọ́wọ́ náà dákẹ́ lọ́dún náà.
Ìrun aago 2 ní kí wọ́n fẹ́ fi kú.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni, èmi ń bẹ pẹ̀lú wọn. Àmọ́ pé bóyá ara ìyá ara tó ṣe wọ́n, ó tún mú ọbí ṣe máa ń mú wọn ní lórí ìrùkú tí wọ́n wà tí wọ́n wá dìde mọ́. Òní mo ṣe wá jẹ́ kí n gbé wọn dìde, wọ́n wá ṣubú mọ́ mi lọ́wọ́. Ìgbà mo tó wá pè àbọ̀dá mi pé ó ti ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n bá wa wú wọn rè wọ́n sì wá kún wọn ju dígà lẹ̀.
Kò sẹ́rù lára wa, ọmọ wọn bá wọn wọ́n wa.
Nígbà tá a ṣe nǹkan fún wa.
Ṣé ẹ ti wú sàárè bẹ́ẹ̀ rí tẹ́ ẹ bá yẹn bẹ́ẹ̀?
Kálọ̀ pé lákọ̀ọ́kọ́ àti mọ́ ibi tẹ́lẹ̀ ìlú ìmùtẹ́ tó pé egun lásà. Ìgbèlú èyí àbá tó tasọ.
Èyí ló jẹ́ àkọ́kọ́ tó ń tásọ bí wọ́n ṣe sí aṣọ náà dọ̀tí.
Aṣọ láti gbà wọ́n aṣọ nǹkan ibi tó ti dìde ókè àti ibi tá a gbọ́ jáde.
Lẹ́tí gbé jáde.
Lẹ́yìn jáde
Tó ẹ̀yin èèyàn wa, kàyéfì ńlá lélẹ́yìí o. In fact, yà fáǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá, ìlú Ìwó la wà, ìlú Ìwó la wà tí kíní ti ṣẹlẹ̀. Ẹni tán rí tán wò yìí, kọ́lọ́run ó ṣàánú fún wa. Aṣọ yẹn gan ọ̀dọ̀tí. Gíríkì la sọ fún wa pé aṣọ táwọn fi gé wọn náà rí bí wọ́n ṣe jì wọ́n lórí. Èyí tó já pẹrẹ fún gbogbo wa náà pé ká máa ṣe dáadáa, wípé ẹ tó o bá ṣe dáadáa ò ní bá yàrá wa rẹ̀. Bàbá wa Bìláwà rẹ̀ lórúkọ wọn, ó fi yé wa pé ká máa ṣe dáadáa, wípé ìta ń sọ yìí ó rí lò, because èmi gan máa ń gbọ́ ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ ẹ̀ létí mi tí mi kì í fẹ́ gbàgbọ́ gan tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí tá a rí, ó jẹ́ ká nígbàgbọ́, ó tún lékún gbàgbọ́ wa sí pé ah, how come? Because ọ́fíìsì la wà tí ìpè ti rí tó ti bá wa wípé thousand o, ẹ máa bọ̀ bí báyìí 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 báyìí. Wọ́n ń wò kan jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣe bí over 25 years. Báwọn dẹ̀ ṣe sin iná làwọn bá wọn, báwọn ṣe sin náà là bá wọn. Á dẹ̀ ti fọ̀rọ̀ wá àwọn ọmọ tó jẹ́ ọmọ bàbá yìí ní ẹnu wò. Àrígbé bíríkìlà tó kú gan, a fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, àrígbé bẹ́ẹ̀ náà ló ṣe. Ẹ já ṣe dáadáa o, ẹ já ṣe dáadáa o. Wọ́n ní bàbá ọ̀nà gbansala.
Ó nà gbansala mọ́sálásí.
Wọ́n láwọn ní wọ́n kírun.
So iṣẹ́ wọn lọ́pọ̀lọpọ̀ fi máa ń pè wọ́n. Bàbá ọlọ́sàn. Tẹ́ ẹ bá ní bàbá ọlọ́sàn lè mọ gbòòkú. So àwọn tó bá sì wà lójú òru nìsín, tó jẹ́ àgbàlagbà sì dá wọn.
This is kàyéfì ni, kàyéfì ni, because àwa tó gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe kò wá, mo ní ó yá, ẹjẹ́ àlọ́ bẹ̀. Bàbá rẹ̀ o. Ẹsẹ̀ ọwọ́ rẹ̀ Orí ni.
Orí nù.
Allahu Akbar. Ọlọ́run tó tó alábàbà ìdúpẹ́ o. Alábàbà ìdúpẹ́ o. Èmi náà ti máa gbọ́.
Ẹni first time tí màá kọ́ rí láyé mi.
Promise dàbá iná ẹ̀sìn ẹ̀. Promise tó yà gbà. Ọ̀rọ̀ rẹ o, ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á gbélé ayé ṣe dáadáa o, ẹ jẹ́ á gbélé ṣe.